Ẹni ìtàn Ògúnwùsì pẹ̀lú bàbá mi, Ọba Adékúnlé Adéayọ̀ Adéagbo Triple A, Ìlúfẹ́milóyè Oòrè tilẹ̀ Mọ̀bà. Pẹ̀lú bàbá mi, Ọba Àkẹ̀rọ Onímọ̀bà Ẹkùn. Bàbá, ẹ má ṣe bínú pé mo bá yín lóyè, mo pè yín lórúkọ. Orúkọ là ń pọ̀ baládé. Ó dolúpẹ̀kí, akọ̀rọ̀ wa, ṣèbọ́jọ́ ní pẹ́ ìpàdé kì í jìnnà. Àròlé Odùduwà o, Ọ̀jájá àfìdíjájá tẹ̀mọ́lẹ̀. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oòrè. Kò ga kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ Òdáyé. Níbi ojúmọ́ fi ń mọ́ wá, ẹ̀sìn ọba jókòó pẹ́ lọ́lá bá mi òkè. Pẹ̀lú bàbá mi, Ọba Adékúnlé Adéayọ̀ Adéagbo Triple A. Ó yá, ẹ jẹ́ kí n kì wọ́n bóyá kìnà bàbá wọn. Kí má gbàgbé ìlà ọmọ ògbóyè. Kí n délé Ṣàngó Olúkòso. Kí n yàbàrá lé Ṣàkóyí ọmọ ẹrù ọ̀fà. Ṣàngó Olúkòso, àyàrá iná, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì, sẹ́ńgìrì, làgìrì, àwọn lọmọ làgìrì kàkàkà. Ẹ̀ṣọ́ kò yí ọmọ ẹrù ọ̀fà. Ìkòyí ò fẹ̀yìn gbọ́fà, iwájú ni bàbá wọn fi ń pẹ̀ka. Ogun àjàwẹ̀yìn ní mẹ́sàn-án wù mí jẹ́. Ogun òjò mímọ́ nílé bàbá wọn sún mi lọ. Ìlà ọmọ ògbóyè, ìlàládé wà, bàbá wọn ò fowó ládé. Ọba Àkẹ̀rọ Onímọ̀bà Ẹkùn, ẹ máa rọra, ẹ̀yin lọ́mọ ànìtànjọ̀nì. Iná ojú ẹkùn tí dẹ́rù bọdẹ, ọmọ wa, ọmọ ẹkùn láàfin, ẹkùn tí rí gìlọ̀, gìlọ̀, gìlọ̀. Yíyọ́ lẹkùn yọ́, ògìdán ò bẹ́ gìjà. Gbogbo orí aládé ẹ parapọ̀ ká ìṣàgbéǹde àṣà ilẹ̀ wa. Ó yá, kábíyèsí, ẹgbọ́n lẹ́nu ọ̀dọ́mọdé akéwì. Kò jọra wọn, ọlọ́ngbọ́n kò jọra wọn. Ẹ da àṣà pọ̀ mẹ́sìn mọ́, kínú owó jọra wọn. Ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Ẹ̀sìn àgbàsódì ló ní àṣà òde nǹkankan. Ọ̀làjú òdì ló dorí àṣà kodò. Adémọ́lá ọmọ Óyẹmí, ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Yorùbá ló ní ká ṣe kí ká dùn wò. Irun ṣíṣe yàtọ̀ fún ká dọ̀rá borí. Aṣọ wíwọ̀ ńkọ́, bí agbádá, lẹ́yìn rẹ̀, ìró àti bùbá, fìlà àti gèlè ò kẹ́yìn. Kódà, Yorùbá kì í ṣọ̀bùn, Yorùbá kì í ṣọ̀lẹ. Iṣẹ́ ọnà, ara àṣà wa ni. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ, ifá fífín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yá, ẹ jẹ́ ká padà sórísun wa, ká gbé àṣà ilẹ̀ wa lárugẹ. Adémọ́lá ọba Óyẹmí, má pèdè má pètàkùn. Èmi ò ní fọwọ́ tijú wọlé bàbá mi. Ìpàrẹ́ Èkìtì ilé ìyá mi. Ọ̀tún ọ̀bà lé bàbá tó bí mi lọ́mọ. Ọmọ ọ̀tún ọ̀bà nínú onírèké àgbójó. Ọmọ ọlọ́jà tí ọ̀lọ́jọ́ gbogbo la ń jẹ́ nísinsìnyí. Ọmọ mo dúró, ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí. Bá dọ̀bálẹ̀ gbalaja àjọgbé sí wọn fún mi lẹ́nu. Èmi ni, èmi ni, Adémọ́lá ọmọ Óyẹmí, ọ̀dọ́mọdé akéwì tó dún yìngbà yìngbà.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fọ́mọ yìí. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún dáadáa. Ẹ wo ọmọ kékeré tó lu ẹ̀bùn. Èèyàn wá pé 40 years. Ó ń pa aláǹgbá ẹ lọ́wọ́ ẹ̀ sùn.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.